Èèrà bá ra David, if anything happens to him, in tó wà lẹ́yìn ẹ̀fà David, ọ̀fà David, ó ju òjé nǹkan tó sì wà ńlẹ̀ lọ tí mi ti gbé síta. Mo ń sọ fún yín jọ́nà lọ, àwọn àpòdà pastors onírò olè ọ̀lẹ ó ń dọ̀tí. Wọ́n ní kí ló tún, kí ló kù tó fẹ́ sọ, gbogbo tó fẹ́ sọ ló sọ. Ṣé ẹ mọ tó wà nílẹ̀? Ṣẹ́yìn lè ń control fóònù mi? Mo ń sọ fún yín wípé tẹ́ ẹ bá sún mi kàn gírí, gẹ̀dẹ̀gbẹ́ ògbìnà. Mo sì ń ṣiṣẹ́ lọ́wọ́ pẹ̀lú legal team wa lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Mo send àwọn voice note kọ̀ọ̀kan sọ pé ẹ bá ń wo legality ẹ̀, ẹ bá ń wo voice note yìí, torí mo fẹ́ fàjà, mo fẹ́ fàjà gan. Kí n tó play tí mo fẹ́ play yìí, ẹ jọ.
Wọ́n ti máa gbọ́ bẹ́ẹ̀ yẹn.
Wọ́n ti ń gbọ́.
O.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti máa gbọ́.
Bẹ́ẹ̀ni.
Recording.
Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Atóbijù World Outreach. Gbogbo ìgbà tẹ́ bá ṣe fídíò, tẹ́ dárúkọ mi, tẹ́ ṣe prayer tẹ́ ń ṣe, torí wípé ẹ fẹ́ òótọ́ ni, torí pé ẹ fẹ́ òótọ́ ni, and I appreciate you. Mo ti ṣe fídíò fún yín láàárọ̀ yìí, ṣùgbọ́n mo béèrè àwọn question kankan nínú fídíò torí pé ẹ sọ pé kí n jèbùrẹ́. Èbùrẹ́ ni mo gbé sẹ́nu ló dí mi lọ́fìn, torí wípé Elédùmarè ní kò tí ò lè jèbùrẹ́ báyìí. Tó bá jèbùrẹ́ tó sọ̀rọ̀ mọ́ sáwọn bàbá iṣẹ́ ready láti change to repair things that they have damaged. Àwọn tó ti wà liberated, ibo ló fẹ́ jẹ́ kí wọ́n fojú sí tó bá jèbùrẹ́, tó wá sọ pé bóyá jẹ́ gbogbo ohun tó lóòótọ́ tẹ́lẹ̀ òní òtún ni òkò jẹni kó dòdì. This thing subscribe to, thank you so much for the subscription. Bó ti yẹ pé mi ìmọ̀ owó ẹ̀, ẹ ṣé, thank you so much. This thing, ẹ jẹ́ kí n sáré play àwọn nǹkan kan fún wa, torí máa gba David yẹn fún rẹ̀ lálejò. Mo dẹ̀ fẹ́ jẹ́ kí Mo Samuel náà mọ̀ bá mi, ẹ jẹ́ mọ̀ bá mi bá ètò yìí lọ, torí gbogbo ọ̀nà kan náà, we must provide the basic legal security for David. Ẹ jọ̀ọ́, tó bá ti di wípé bóyá ó sọ̀rọ̀ máa fẹ́ jẹ́ kárí kan sódà, á máa send ẹ̀ sí legal department.
Jèbùrẹ́ is for tomorrow. Ọ̀la ni jèbùrẹ́.
Ọ̀la ní jèbùrẹ́.
Ẹ̀ tá bá tún dọ̀la, ọ̀la náà ni jèbùrẹ́.
Ó dáa, kò sí wàhálà. Now, ẹ jẹ́ ká gbọ́ àwọn ọ̀rọ̀ àpòdà.
Somebody dey say.
Máa gbé ọ ṣépè. Ìwọ ìyẹn nìkan sọ pé Tó bá bá mi sọ, máa gbé ọ ṣépè.
Somebody dey say.
Ìwọ ló gbọ́ ọmọ dáná.
You had it, keep it.
Gbogbo lè tán sọ lọ́jọ́ sí. Mo fi tán ní.
Hallelujah.
Pásítọ̀ yín nìyẹn o.
Àwọn kan níbo ọjọ́ tí máa lé ọmọ kan kúrò lẹ́yìn mi, mo sọ fún yín ní Agége, gbogbo ọjọ́ sọ kiri, mo ní ẹ̀jẹ̀ mọ̀ sọ family ẹ̀ kò sólógo kankan bẹ̀ tẹ̀lé.
Ṣé ẹ ti gbọ́?
Tẹ̀wé báyìí ó dẹ̀ ní àyà
Ìsọkúsọ.
Tó ń sọkúsọ ni.
Ìgbóni tó bá padà dá nǹkan rẹ̀ ṣe, ìjọba ọ̀run máa jóná.
Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ fọ́mọ lọ́mọ?
Àfi tó bá tètè ìyẹn nìkan.
Mo fẹ́ play again kí Sam Ojo fún rẹ̀ máa gbọ́ ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ẹni tó wà lórí ọ́tà tó pe rẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run. Ṣé bẹ́ẹ̀ yẹn àgbàlẹ́ lọ́lẹ́bọ̀ lẹ́ni wípé tí ò bá nídìí obìnrin yìí jẹ́ kúmólú? And for what it's worth, kì í ṣe Sam Ojo gan ni problem mi báyìí. What about àwọn mi lè ṣépè fún wọn because mi mọ nǹkan tó dé wọn mọ́lẹ̀ bẹ́ẹ̀, that somebody who calls himself a pastor, ẹ máa wo trend tó ṣe, tó bá ti sọ story díẹ̀, ẹ káwọ́ yín sókè, á tún sọ̀rọ̀, ẹ káwọ́ yín sókè, á tún sọ̀rọ̀, ẹ ṣọwọ́ yín báyìí, and you say you went for a program. Ẹ jẹ́ n play again.
Somebody dey say.
Tó bá bá mi sọ, máa gbé ọ ṣépè. Ìwọ ló gbọ́ ọmọ dáná.
You had it, keep it.
Gbogbo lè tán sọ lọ́jọ́ sí. Mo fi tán ní.
Hallelujah.
Ní bàbá àwọn kan níbo ọjọ́ tí máa lé ọmọ kan kúrò lẹ́yìn mi, mo sọ fún yín ní Agége, gbogbo ọjọ́ sọ kiri, mo ní ẹ̀jẹ̀ mọ̀ sọ family ẹ̀ kò sí ológo kankan bẹ̀ tẹ̀lé.
Ẹ̀ báyìí. Ó dẹ̀ lára àyà, ó ní body.
Ṣe gbọ́? David ló ń bá wí yẹn o.
Torí tó bá padà dá nǹkan rẹ̀ ṣe, ìjọba ọ̀run máa jóná.
Ṣe gbọ́?
Àfi tó bá tètè.
This guy we are talking about served this good for nothing entity. Mo wish pé kéèké lọ̀gán wà nulẹ̀ lẹ́nìí kí wọ́n wá sọ nǹkan kan. Because she related with Sam Ojo lórí ọ̀rọ̀ ọlọ́mọdé òṣọmọdé. I needed her, ká ní pé wọ́n wà online. I needed her to come and say some things. Lẹ́ni tó ń fọ́nbù níta yìí o. Lẹ́ni tó ń fọ́nbù níta lójú àwọn èèyàn yìí o. Ó léyìn òṣèré ní family ẹ̀.
RD.
Nam.
Ṣé kéèké lọ lẹ́ ń sọ ni?
Torí tó bá padà dá
Ẹ.
Àwọn táwọn ń bìbà yín kọ́.
No, ó ní nǹkan kan tí wọ́n find out lọ́dọ̀ bọ̀bọ̀ yìí tí mo fẹ́ jẹ́ kí wọ́n sọ fáyé nígbà tí ó fi bẹ̀ wọ́n pé kí wọ́n bóun ṣẹ́tù ọ̀rọ̀ ọlọ́mọdé yẹn ni mò ń sọ.
Even àwọn TTS attorneys ń kọ́. Ṣé ó lè bá yín sọ̀rọ̀ ni? How many times they requested, even èmi gan, ṣó lè bá mi sọ̀rọ̀ ni?
Wọ́n ní ó ní pé wọ́n pé kán ṣàbọ̀ òun yanjú ọ̀rọ̀ yẹn. Ká ní pé mi kàn fẹ́ jẹ́ kí lọ́ọ̀yà wa fojú síta ni ó jẹ́ kí n bá pè wọ́n kán sọ̀rọ̀ lórí WhatsApp kí wọ́n confirm tá à ń sọ yìí.
Kò ní lè wọlé, òun náà máa ń sá ni náà. Ṣèbí Sam Ojo mọ̀ pé òun ń sá ni.
Ẹ jẹ́ mọ play lọ, ẹ jẹ́ mọ play lọ. Ẹ gbogbo ṣe ń fọ́nbù mo sàmì ẹ̀yin náà gbọ́ bóyá ń fọ́nbù. Ẹ jẹ́ mọ play lọ.
Rẹ̀ ṣe, ìjọba ọ̀run máa jóná.
Ẹ jẹ́ ń gbọ́ bẹ́ẹ̀ àfi bí ìgbà tó yẹ pé mi gbọ́ rí.
Ó dẹ̀ lára àyà, ó ní body.
Ó lára àyà, ó ní body.
Ọlọ́run máa jóná. Ìjọba jẹ́ Ọlọ́run wọn tó ń sìn yẹn, ó máa jóná.
Ìjọba ọ̀run máa jóná.
Ó ti jóná already náà, kì í ṣe tó jóná, ó ti jóná.
Kí ló wá lọ ṣe ń church nígbà tí ìjọba Ọlọ́run ti jóná?
Àwọn náà ń tanná sọ̀rọ̀ àpáàdì.
Can you even hear it? Pé tí bọ̀bọ̀ yẹn tí David bá tó bá padà dá nǹkan rẹ̀ ṣe, tí bọ̀bọ̀ yẹn máa dá nǹkan rẹ̀ ṣe láyé tá a wáyé.
Má ṣe Èdùmàrè.
Gbogbo tó bá gbà la, David, you will make it in life. Torí pé ìṣerere ẹ̀ ò sí lọ́wọ́ èèyàn, wọ àdániwáyé ló wà.
Can you imagine?
Bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn dẹ̀ lọ ń jókòó sábẹ́ irú èèyàn bẹ́ẹ̀ yẹn.
Ṣèbí ojú àwọn èèyàn ló ti ń sọ, ṣèbí ní church ló ti ń sọ.
Program light up program ni wọ́n ń ṣe lọ́wọ́ yìí. Program táwọn èèyàn wà náà ń ṣe lọ́wọ́ yìí tó ti ń sọ, àwọn èèyàn dẹ̀ ń ṣe àmì síbẹ̀.
Wọ́n dẹ̀ wọ́n ní tí wọ́n máa ṣoríire kó jó kí ọ̀run jóná.
Ipe ìjọ pé tó bá yà fi máa ṣoore pọ́run máa jóná.
Do you know how many people want to go to that ọ̀run tó ń pè tí gbogbo wọn tó láwọn sórí burúkú?
Mo ń bọ̀, ẹ jẹ́ mọ́ play lọ, mo ń bọ̀. Amẹ́yẹbọ̀ làpò ni kò tí ì dé.
Wow.
Torí tó bá padà dá kan rí ṣe, ìjọba ọ̀run máa jóná. Àfi tó bá tètè yí ọ̀nà rẹ̀ padà, torí máa wéṣì ẹ̀. Ẹnà ọ méjèèjì báyìí.
Ẹ jọ, ẹ bá mi take note ibẹ̀ yẹn. Ó lóun máa waste ẹ̀. Nigeria Police ń gbọ́ báyìí, torí ẹ̀ ni mo ṣe fẹ́ fi David kọ́ lọ́rùn. Ó lóun máa waste ẹ̀, máa tún bẹ̀ yẹn play.
Ọlọ́run o.
Ẹ jẹ́ máa gbọ́.
Ọ̀nà rẹ̀ padà, torí máa wéṣì ẹ̀. Ẹnà ọ méjèèjì báyìí. Ẹ padà dá kan rí ṣe, ìjọba ọ̀run máa jóná. Àfi tó bá tètè yí ọ̀nà rẹ̀ padà, torí máa wéṣì ẹ̀. Ẹnà ọ méjèèjì báyìí. Èmi ìdáyẹn lóhùn.
La fọ́ǹbù jọ òun wèsì.
You want to talk?
Fọ́ǹbù.
Máa bí.
Ṣé wọn ràn yẹn lọ́wọ́? Mo ràn yẹn lọ́wọ́.
Àdàbí. Àdàbí.
Èmi àti ọ̀dẹ̀ ní nǹkan ṣe pamọ́.
Àbí.
Kó wá construct rọ against mi. Mo ní sáàmù tẹ̀yìn òfin ní rógolo mọ́. A kì í kà lókè, a kì í kà sàlẹ̀. Àárín láti ká mú gé. Tó bá ti gé, Yóò dé náà ló máa dé.
Wòlíì. Wòlíì.
Náwó ẹ̀ báyìí.
Stretch your hands.
Àṣẹ kì í bẹ̀bẹ̀.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Ó di wẹ́rẹ́wẹ́rẹ́, ó di wàràwàrà.
Bẹ́ẹ̀ni o.
Can you imagine?
Òun ní sáàmù tó ń lè fi ba tèèyàn jẹ́, òun ò ní kà látòkè.
Ó tún pọ̀fọ̀ sí
Ó tún pọ̀fọ̀ sí i. Mo ń bọ̀.
Ẹ̀já.
Torí ata kì í sakọ níwájú.
Mo ń bọ̀, mo ń bọ̀.
Kí ni bàbá mi tó ń dún wọ́rọ́wọ́rọ́ lọ gbójúlé nà?
Mo ń bọ̀.
Àwọ̀ ọ̀dájú.
Mo ń bọ̀.
Ṣé Jésù tẹ́mù wọn lè ṣe ni?
Ẹja ẹja.
Jésù tẹ́mù ò lè ṣe.
Amẹ́yẹbọ̀ lápò.
Àwọn kí ni bàbá mi tó ń dún wúrúwúrú lọ fẹ́ fi lò nà ó? Wọ́n bí yàrá ìyá wọn dàbí ṣé wọ́n lè dúró ni?
Mo ń bọ̀. Ẹ jẹ́.
Kí ni bàbá mi tó dún wúrúwúrú tẹ́ ń pèlè iṣu yẹn náà ni wọn ò lè fọwọ́ fún. Àdàbí ọwọ́ fẹ́ fi bá tọmọ èèyàn kan jẹ́ tí wọ́n máa bàjẹ́ tọmọtọmọ náà.
Kò dẹ̀ ní jẹ́
Àmì.
Kò ní jẹ́kun.
Mo ń bọ̀, àṣẹ Èdùmàrè. Mo ń bọ̀, ẹ jẹ́ mọ́ pílẹ̀ lọ.
Wá kiri Nàìjíríà, kí là ń wá gan?
Mo ń bọ̀, ẹ jẹ́ mọ́ pílẹ̀ lọ. Mo ń bọ̀.
Say you know how to
Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀ náà. Ah. Kí ló ń pariwo? Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Ok, mo ń bọ̀, ẹ máa gbọ́ o.
Say you know how to lay spell before.
Torí ata kì í sakọ níwájú Ọlọ́run.
Láíláí. Kò tó bẹ́ẹ̀.
Ẹni yẹn jẹ tó tún jókòó lé ẹ.
The person that cheated you and is bragging.
Ó mọ̀ pé ó mọ ọ̀rọ̀ ni.
He know that you don't know the word.
Ẹni bá lọ́rọ̀ ló ní ọ̀rọ̀.
If you have the word, you have the wealth.
Ó ṣòro láti gbàgbọ́ wípé. Rárá, àjọmọ̀ lọ one on one ni. You do me, I do you. Oh. It's my life. Bí n bá rọ owó ẹ nínú ẹ̀mí, máa retí mi. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ.
Àwọn máa break ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ bá stop ẹ̀ bẹ́ẹ̀ yẹn torí mo gbọ́dọ̀ máa sọ̀rọ̀.
Náwó ẹ méjèèjì
Mo ń bọ̀, máa tún pílẹ̀.
Stretch your two hands.
Kígbe lẹ́ẹ̀kan náà, sọ pé bàbá.
Tó but àwọn preach fáwọn èèyàn kan kọ́ gba kọ́ máa ṣe forgiveness 7 times 70 tó bá ṣẹ̀ wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àwọn fẹ́ ṣe do me and do you. Àní èṣù ló máa bá wa dá kínní yìí. Èṣù ló máa bá wa dá.
Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ bá ń gbọ́ wa nílé, ẹ mú pépà àti pẹ́ẹ̀nì yín kẹ́ ẹ mọ́ ọkọ̀ gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ sọ sílẹ̀. Máa fún wa láì kì í ṣe tútù mi rè, at least máa fún wa níbi 4 4 minutes lénìí ká fi dáṣọ. Ẹ jẹ́ iná gbogbo ẹ̀ tán. Mò ń bọ̀, mò ń bọ̀. Ó lágbára, ó ní agbára. Ẹnu pásítọ̀ lẹ ti ń gbọ́ yẹn o, ó nìyẹn.
Rárá, àjọmọ̀ lọ one on one ni. You do me, I do you. Oh. It's my life. Bí n bá rọ owó ẹ nínú ẹ̀mí, máa retí mi. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ. Bó bá dẹ̀ gbé physical wa, jẹ́ ká tẹ́gùn fẹ́ sọ̀rọ̀ ẹ. Náwó ẹ méjèèjì báyìí sí wọn.
Stretch your two hands.
Kígbe lẹ́ẹ̀kan náà, sọ pé bàbá.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi, ẹ má bá mi share ètò yìí, ẹ jọ̀ọ́, torí mo máa gbé ẹhẹ ibi tá à ń lọ náà lélẹ̀. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ bá wà nílé, ẹ wá pépà àti pẹ́ẹ́nì, ẹ jẹ́ ká jọ gbọ́ ohun tó sọ níbí báyìí. Ẹ jẹ́ àjọ gbọ́, ẹ jọ̀ọ́.
Mo jẹ́ ká mórúkọ ẹ wá kó bá mi jẹ́ o. Gbogbo torí tá ń sọ̀rọ̀ mi yẹn, ò ní gbọ́rọ̀ wọn mọ́ o.
Ó ti sọ.
Ọlọ́run Kristi gbọ́. Àwọn tó sọ last time, ẹ lè rí wọn mọ́. Náwó ẹ méjèèjì, ẹ lè rí wọn. Wọn ní kú. Wọn á máa wò mí, ẹ̀rù á dẹ̀ máa bà wọ́n láti dárúkọ mi. Wọ́n á fi nǹkan sí ọrí mi. Ẹnẹ fi lé bèbèbèbè. Irú wa ò ní sọ̀rọ̀, á ti wojú ká máa sọ̀rọ̀ kiri lọ. Yàrá ni ohun tiwa wà. Sàmílẹ̀ kan lọ́rọ̀ ànúgbà. Ẹni kọ́rẹ́ mi kan lọ mú ìyàwó ẹ̀ wá sí àwọn ló fẹ́ yàwó.
Àwọn dá o.
Àbí ọ̀rọ̀ kọ̀rọ̀ wò ni?
Ọ̀rọ̀ jà.
Is that not ọ̀rọ̀ kọ̀rọ̀?
Ọ̀rọ̀ kọ́rọ̀ sà.
Ok, ìyàwó mi ò wà nísìnyí, kó wá ní kí n lọ mú wa. Kí ni tiẹ̀ pẹ̀lú dé? Ṣé mi béèrè ìyàwó tiẹ̀? Ìyá ìyàwó mi tó bá ń wá ìyàwó mi, kó wá bá mi lé náà. Tó bá ti gba íńtánẹ́ẹ̀tì lọ, kó lọ bá wọn tí wọ́n ní íńtánẹ́ẹ̀tì kan lọ bá wọ ọmọ ẹ̀. Kò ní rí mọ́ tí ó fi kú. Irú wa ya wèrè gan o. Náwó ẹ̀ báyìí. Ah, wàá fi íńtánẹ́ẹ̀tì dẹ́rù bá mi. Àwa tí ń rẹ́ǹkì íńtánẹ́ẹ̀tì tó dé.
Bẹ́ẹ̀ni.
Lọ rí àánú gbà.
Amen.
Gbogbo àwọn wòlíì ẹgbẹ́ wa tó lẹ̀ sponsor wọn, àmọ́ wọn orúkọ wọn wà lọ́wọ́ wa bọ́ àti ráyè tí.
Sam Ojo, tó o bá mú orúkọ anybody tó ń sponsor wa jáde, gbogbo tó ń dùn lé ayé o mọ̀ parí. Tó bá yẹ ẹ̀yìn èèyàn máa ní Awíkókó ń ṣépè, ẹ fi wọ́n sílẹ̀ fún ìdájọ́ lọ. Ṣé wèrè tẹ́ ń gbọ́ yìí, ṣé aṣièrè tẹ́ ń gbọ́ yìí, olórí burúkú tẹ́ ń gbọ́ yìí, ẹ má bínú, òun ṣó námà? Sam Ojo, mo tún sọ lẹ́ẹ̀kan sí, tó bá jẹ́ pé bóyá pásítọ̀ kankan or anybody tó pe rẹ̀ ní ìránṣẹ́ Ọlọ́run ló ń fún wa ní information tí yẹ pé bóyá àwọn èèyàn ready láti bọ́, tó o bá mú orúkọ yẹn jáde lórí live video ẹ, kì í ṣe gbogbo, kì í ṣe eré, gbogbo tó ń dùn lé ayé ò mọ̀ parẹ́ ní níwọ̀ Sam Ojo yìí. Ṣé bó ti fọ́nbù tán sí tó dẹ̀ sọ pé o máa waste èèyàn kan, àwọn ọlọ́pàá máa gbọ́ sẹ́ ẹ̀, legal team ti rí ní tí wọ́n ó mú dání báyìí, òun la fi máa provide security fún David.
Àṣẹ wá.
Lólórí burúkú yìí tó lóun máa waste èèyàn yìí, gbogbo èèyàn ti gbọ́ báyìí, ó lóun máa waste ọmọ ọlọ́mọ òun torí wípé ó ń sọ̀rọ̀ síta pé n táwọn tó ń mọ̀ tó ṣe lélẹ̀. Ẹ jẹ́ mọ́ sọ́dọ̀ ó wá sọ wípé àwọn kan ló ń sponsor wa, pé orúkọ yẹn wà lọ́wọ́ ẹ̀. Tó o bá mú jáde, àwọn ọmọ ẹ̀ ò ní wọn ò ní gbélé ayé ṣe rere níwọ̀n Sam Ojo yìí. Háìdè ilé ìtàn bí fún ẹni tíyàwó ilé ẹ bí fún ẹni o, tàbí ìtò ti fẹ́ tẹ́lẹ̀, tàbí anybody. Wọ́n tiẹ̀ ní pé ká mọ̀ spare àwọn ọmọ yẹn torí pé kí àwọn ọmọ yẹn gan kọ́ ló ṣẹ̀, ṣùgbọ́n èyí tí ó bu yẹ̀pẹ̀ sí ẹ lójú tó tí ó tíṣu ẹ̀ ó jìnnà fún ẹ̀jẹ̀, Elédùmarè ó mọ̀ dá dẹ́nu wọn légbodò níwò lórí burúkú yìí.
Àṣẹ wá.
Tọ́nà máa pẹ́ gbọ́.
Àdàbí ló bá dé.
Àwọn mọ́tò ọ̀fẹ́ lẹ́fẹ̀ẹ́ pé ẹ mọ wá bí àdúrà. Ẹ má wọ mọ́tò ọ̀fẹ́ lọ bí àdúrà. I'm serious. Ó ti yí lẹ́wọ̀n dáadáa. Nítorí ọba ti jìyà fún olè tọjọ́.
Bẹ́ẹ̀ni, what you don't suffer for will never last.
Báwo ráyè tí wọ́n tọ́ra àmọ́ pé náà iná kerosene náà gbé dání. Ògbó tí o ti tọdún 2 tẹ ẹran kankan mọ́. Àwa tá a ti ń rìn bọ̀ láti 2005 tá a dẹ̀ wá tí náà. Tẹ́wọ́ méjèèjì.
Tẹ́wọ̀ méjèèjì.
2005 till now, how many years?
Àtúnṣọ story.
October ni màá ṣe 20 years tí ministry ti bẹ̀rẹ̀. Ayé dẹ̀ ti ń gbọ́ mi lọ́bìnrin lọ́wọ́ rédíò Lagos. So ẹ̀wọ̀n àwọn ológun ṣẹ̀ṣẹ̀ dé, owó tá a kó jọ, ẹ̀yẹ ló fi gba bọ́ọ̀sì fún wọn, ẹ lọ fún wọn Kánò. Ebi ò ní bá wọn Kánò ṣètò lórí burúkú ni wọn. Ibi tí wọ́n bá ti rówó ni wọ́n máa ń ga tó sí. Kì í ṣe yìí rere. Ẹ̀ tí ò mọ̀ wàásù ṣe, tí ò pé ta ló fẹ́ fàyà fún Jésù síwájú, tó bẹ̀rẹ̀ àdúrà, ó sì gba microphone tó fi parí, tó gbàdúrà gbàdúrà, ẹ̀dẹ̀ wà ní òní Ọlọ́run pè. Ẹ̀ tí ò lè wàásù kẹlẹ́sẹ̀ fàyà fún Jésù. Sẹ́rẹ̀ yìí kánú ọlọ́jẹ́ kẹ́ ẹ̀ sóríire. Because irú gbogbo tó ṣẹlẹ̀ online, tó bá yẹ pé àwọn kánú oríire ni, wọ́n á ti gbé gbèsè, wọ́n á ti lọ mú gbogbo tó ń pariwo sí káàkiri. Sami, ó ti ráàánú gbà.
Amen. You obtain mercy.
Ẹ má bẹ̀rẹ̀ ìyàwó níyàwó lọ́wọ́, ẹ sọ pé kò náà mú ìyàwó ẹ wá. Náwó ẹ sì ti jáde. Mo mọ iye ọdún tí mo fi sá fún family tí mi ò rẹ́ ní kankan. Torí mi ò gbọdọ̀ rí wọn. Ọgbọ́n ní kí n mọ̀ ṣe tí mo padà ṣe, mo mọ ìyá tí mo jẹ. Ọdún yẹn mi ò ní dàpọ̀ ẹbí ọdún mélòó sẹ́yìn tí mo fẹ́ nìkan mọ́tò, Ọlọ́run ní kí n mọ̀ fún, mo fún padà fún, mo padà ní problem ọdún 3. Mo fẹ́ máa tọrọ jẹ lẹ́gbẹ̀ẹ́ títì rẹ̀. Tọ́lọ́ bá ní kéèyàn mú ìyàwó jáde wá ní dandan kó mú ìyàwó jáde. Inú àná ìyàwó rẹ̀ dà. Sẹ ẹ bẹ sórí ibù.
Wọ́n tẹ̀ ti ṣe.
Tẹ́wọ́ ẹ̀jà rẹ̀. Wá bí mi léèrè pé kí lọ mú màmí wá.
Mo ń bọ̀.
Wọ́n á ní ká má ṣe pé. Nígbà tó torí pípì lọ sí ń bẹ̀rẹ̀ èpè wọn. Back to sender, we are coming.
We are, Bẹ́ẹ̀ni.
Íńtánẹ́ẹ̀tì ní power wa. Máa wò ó, àárọ̀ yìí wò ó.
Mo Samuel, mo ti fẹ́ pe David wọlé. So tá a bá ti ṣe tán, a máa bá Mrs. Shitu sọ̀rọ̀ gbogbo security, bá ṣe máa provide the security and everything, because wọ́n ti ń lépa ẹ̀mí ẹ̀ lẹ́nu àná sí èní. Mo ń bọ̀ lẹ́nu àná sí èní tá a ṣe live video lánàá sẹ́ni, ó níye nǹkan tó ti ṣẹlẹ̀. Máa pè wọlé ǹsìn. Ẹ jẹ́ bá wa share ètò, ẹ jẹ́ kó lọ fà. Ẹ jọ̀ọ́, ẹ máa bá wa share. Hello.
Hello, sir. Good evening.
How are you doing?
I'm very well, thank you, sir.
Yeah, the legal team is hearing us and you will be speaking with them much later, okay? So that everything necessary. There is a place, there is a portion of the video that I have with me where Sam Ojo actually mentioned the fact that he would waste your life. So that one alone is an evidence which I have played severally now, and the legal team is hearing us, okay? Now, I would want you to, of course, we already know your name is David, how you met Sam Ojo, the things that happened, And finally, how you left.
Okay, sir.
Please go ahead.
All right, sir. The way I met Sam Ojo was there was a time I was working somewhere in Ikorodu, and there's a cousin brother, just a street brother that I met there, invited me to the church, one of the parish in Ikorodu. So I went to that parish in Ikorodu. Getting there, I started going there for the programs. I actually love the programs and I started going there. So the pastor, one of the pastor of Sam Ojo that is heading the church in Ikorodu, called, I mean, called me and one day and he told me that I'll join the workforce, which is the protocol. And I happened to join the protocol in that parish. So I was now going everywhere with the pastor of one of the pastors of Sam Ojo, Pastor Abiodun.
Pastor Abiodun.
That's his name. So when I started doing the protocol work there, and one day I never knew that information was going to him. So and anytime the pastor is going out to anywhere, I'll be the one to drive the pastor. So the pastor knew that I can drive, and I do drive him everywhere he goes to the stage that even their camp at Ibadan, I drive him there. So I don't know when to tell him that I knows how to drive very well. And one day he saw, I mean, he came to the program in Ikorodu, which is Sam Ojo came to the program in Ikorodu. So on that day, after immediately before the end of the program, he now pointed to me. He now told me that God says that no, he said that he wants to step me up, that I need to work with him. You understand? He now faced the pastor over there that can that pastor release me to him? That he wants to step me up.
Sure.
At first, he said that God told him that if I'm doing anything, that I do do it with all my heart. That is what he said, that God told him that. So immediately he now faced the pastor. He now told the pastor that can that pastor release me to him? That he wants to step me up. So everybody in the church were now like, "Ah, he's a good boy, he's a good boy," things like that. They were not happy. In fact, on that day, I was sleeping on the floor, like as if normally I have seen someone that is going to help me in life. So I started working with him, going from one place I started that day. I drove the car that day. We wanted to travel down to Abeokuta, but the car had issues on the road. So I need to stay back. The third day when he came, that is when I started going with him. And since ever then, I went to his place. I started staying in his house.
Where is that his house? Where is his house?
Magodo.
Magodo, okay, all right.
Isheri.
Isheri, Okay.
Yes. So I started staying in his house, and from there, and that is how I started going to different places with him. That's anywhere he goes to, any traveling, I mean, state he goes to, I go there with him. I drive. I'm driving one of the escorts.
How much was he paying you then as his driver?
Sometimes I drive him himself.
Okay. How much were you being paid then?
Yes. I am not being paid anything. We are just collecting food money.
What?
The food money that we are collecting is 2,000 naira in every church. Like we go to every parishes, like the parishes that we go to, like three parishes in a day or two, we will collect 2,000 naira. That's 4,000, sometimes 6,000. That's what we do manage to eat.
So when he said that Pastor Afolabi should release you to him, was it that he prepared a kind of employment letter and gave to you?
Not at all, sir. Not at all.
Okay, continue.
Not at all. He didn't give me any letter at all, anything. He just, because I was working in that church, he saw me as a work, I mean, as someone working in the church, and he picked me up, and that's how I started working with him. And no agreement of anything or anything. I was thinking normally every month he's going to give me something like a salary. But nothing. So 2,000 naira every time that's what we are using to sustain. And most times, sometimes I will not be able to even sleep because we are driving midnight and in fact, I mean, round the clock. To the stage that sometimes even say we eat late. There's no time for us to eat. So that's how I started going with him around, and that's it. And in that aspect, I started seeing a lot of people that are falling into victims, and they were running after, running to
Hold on, before we go into the victim side that you know.
Yes, sir.
What year did you start driving him around?
Yes, I started driving him 2022 to I stopped.
What year?
I think I stopped 2023. No, 2024.
2024. Okay. All right. Let's hear about the things, about the victims that you know of and what happened to them.
Yes. Sir?
Yeah, you can continue. Let's know about the victims and the ones that you know, what happened to them and everything.
Yes, a lot of, I mean, some victims that I know about is some young girls that they'll come, I mean, he would take advantage of. There's a young girl that is not in the country anymore. She traveled, but that is what made her to go to that program, that she wanted to travel out of the country. Getting to the program, and the man Samojo saw her and invited her to the office and something like that. And the girl, he wanted to use advantage on the girl, but the girl just have to live there with by force, not allowing him to do what he wants to do. So at the end of everything, the girl, anytime the girl see him, he will be running from him. And it was Oshogbo that he saw the girl. The girl will be running from. The girl now went to another pastor around that Ibadan area. That's after his own camp. It was that pastor that helped him, and I mean that helped the girl And the girl is outside the country now.
Is that the same girl that you sent the number to me?
That is one. Yes, sir. That's the girl's number that I sent to you.
I said she escaped, she came out of the office and she was looking rough and everything.
Yes, sir. Yes, sir. That's it. A lot of things that I cannot say, even in the car. He does that in the car.
Please tell us the experience of that one in the car. What happened?
Yes, in the car sometimes he will tell us that we should park. Before you know it, we are going to park. Before you, and the girl will be in his car. We will wait for a long time before we leave there. And you know, the before the if the girls comes out, they will be rough.
Chai.
In the offices too, because every of his parishes he has office there. Even though he did not build the church very well, but that office, he will build the office very well with AC and everything inside. And something will be going on inside the office. Nobody would know something is going on there.
Now, the issue of these twin girls, please, can you shed more light? Can you tell us what happened to the twin girls and where?
The twin girls, yes, in Ijebu-Ode. They lived in the church compound in Ijebu-Ode. I think with their mother. I think they are homeless or so. And he was taking advantage of, I mean, of them. Not until those two, the twin girls now, they are no more in that church anymore. And I was trying to look for them, but there's no way I can find them anymore.
Chai.
And this girl that we are talking about, they are still in secondary school.
They were in secondary school then. This happened last year or when?
Yes. Sir?
Was it last year that it happened?
Yes, it was. It was last year. Yes, sir.
Or 20 To 2023.
No, last 2 years. It was Last 2 years. 2023.
How old do you think those girls will be at that time?
Sir, those girls, looking at them, those girls will be, though they have rapid growth, but those girls, looking at them, they should be 17, 16, 17. Yes, I think. They are very, very small. But they just have rapid growth.
Sure. Ah, things are happening, no. Things are happening. Things are happening.
And sir, I had a sickness then. And I went to meet him. I said, "Sir, this is what doctor said about me," because there was no rest for me. I was hypertensive, and my leg was swollen. And I told him, I said, "I cannot be doing bouncer work for you. You want me to be on the stage all the time. It's not possible now."
No.
And I will drive for a long distance. And still you want me to be on the stage. It's not possible. I need to rest. Before you know it, it was not like saying that me, I am discussing with different people. He was afraid that I am telling different people about him. And me, I don't have time for that.
And that was why he said that in that video.
Yes, sir.
Okay. No problem. This is what we will do. After this live video, I will link you up with someone.
Yes, sir.
Then we'll take it up from there. I don't want to say much on here. You understand?
All right, sir.
I will call you once we're done. Thank you.
Sir, ever since then, my life has not. In fact, as I'm talking to you, my life is not stable. I I don't have anything I am doing. To eat is a problem. To do anything is a problem. If I get a job, before you know it, they will say no, it's not possible.
Don't worry. Faja movement I will speak with you, okay? Whatever we can do. I know that very strong Faja members are in the house. They are hearing you, so we'll deliberate. But first and foremost, we must take steps through our lawyer for, what do they call it, for security first and foremost. Because na person wey dey alive dey talk about whether him make am for life or not. But with everything wey him don talk for this video, say he wan waste you, that one is enough evidence. He must be called to come and write paper that he will not do anything against you.
Yes, sir.
Okay, so we'll talk after the program. Thank you so much. Yeah.
Thank you, sir.
Yeah.
Yes, sir.
Yeah. Ah, mo ń bọ̀.
Rótìmí, ẹ káàsán, ṣe wà, ẹ kú iṣẹ́, iṣẹ́ takuntakun lẹ̀ ń ṣe, and I pray God will reward you. Ọlọ́run máa reward yín lágbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀ní ṣubú ẹ̀mí, ẹ̀ní ṣubú ara lágbára Ọlọ́run. You say that particular Sam Ojo, that guy, because I will not call him man of God. That guy, eh? That guy, the guy na evil. Ọlọ́run, àwọn tí ò mọ̀ náà fi ṣe rí bàbá ńlá evil ni tó ṣe wà yẹn. Ṣe rí ní period ṣe 208, 209 wọ period kó tó.
Olórí oko, mo rí comment yín. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ní DM, ṣẹ gbọ́? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ní DM, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tí ẹ bá ní ìrànlọ́wọ́ tẹ́ lè ṣe fún wa. We must encourage the ones that are speaking up now so that mo dẹ̀ ti pòwe kan fún Sam Ojo tẹ́lẹ̀. Mo ní pé lẹ́yìn ọ̀fà David, n tó wà lẹ́yìn ẹ̀fà David ó ju òjé nǹkan tó sì wà ńlẹ̀ lọ. Oyè oyè mi. Okay. Hello.
Hello, sir.
Yeah.
Yeah, sorry, I have something to say.
Okay.
I know of a lady that a whole year her life has not remained the same, and she has been bleeding, bleeding for a whole year.
Who is the lady?
And Sam Ojo slept with this lady.
Who is the lady?
I don't really know her name.
How can we get in touch with her?
Sir?
How can we get in touch with her? Her number or anything, or maybe social media?
I don't have her contact anymore.
Okay.
It was I knew that yes, that period of time she was not, and her life was not the same.
Okay. This is what we will do. After the program, we will talk.
All right, sir.
It might be somebody that I already know. Hope you understand.
Okay, sir.
I don't want to mention that name.
All right,
You understand what I mean?
All right, sir. All right, sir.
Yeah.
Okay, sir.
Ah, ibi tẹ́ èrò pàmí kókó lè dé, ó ti kọjá rẹ̀ gbàgbé. Ah, Sam Ojo, èmi ò wá láti bàyàn lórúkọ jẹ́sẹ̀. Orúkọ Jésù yín, tó bá ṣe pé lóòótọ́ ni àwọn pásítọ̀ tó gbé òótọ́ dání, ó di àsìkò yìí tó yẹ kẹ́ ẹ mọ̀ tì wá lẹ́yìn.
Yéé, ó pọ̀ yẹ́yẹ́yẹ́.
Ó àsìkò yìí ló yẹ kẹ́ ẹ mọ̀ tì wá lẹ́yìn wípé ẹ kó àwọn victims yìí wọ, ẹ jẹ́ investigate. Mi ò ní sọ jù yẹn lọ, ẹ jẹ́ á mọ̀ gbọ́ voice note yìí lọ. Àníyàn láti bàyàn lórúkọ jẹ́. Ìwọ tó o bá ti ṣe nǹkan kọ̀ọ̀kan, nǹkan pamọ́ aṣáà láwọn pásọ̀ tó káwọ́ sókè, àwọn GOs oríṣiríṣi tó káwọ́ sókè, àwọn eléyìí tá a fún ní suspension oṣù 3 wà bẹ́ẹ̀, ẹ á gbúdọ̀ rí ẹ lórí pẹpẹ fóṣù 3, lọ wá ojú rere Ọlọ́run. Tó bá yẹ pé à ń báyàn lórúkọ jẹ́ ló yẹ ká mọ kóru wọn síta ni. Ṣé mi ní GO tó san 5 million fún yàn ni? Ṣé mi ní ẹ là ń báyàn lórúkọ jẹ́, a fẹ́ bà Christianity jẹ́? Kí ṣé Christianity lẹ́yìn tẹ́ ń ṣe? Ẹ̀yin ìlẹ́rìí ọkàn. How can we be promoting Christianity without conscience? Ẹ jẹ́ àmọ́ gbọ́ lọ.
That guy, the guy na evil. Ọlọ́run, Àwọn tí ò mọ̀ náà fi ṣe rí. Bàbá ńlá evil ni tó ṣe wà yẹn. Ṣe rí ní period ṣe 208, 209.
Prophet Ẹ̀rí ọmọ aláṣẹ ọ̀run Olúwafẹ́mi, ṣe bẹ́ẹ̀ náà ń gbọ́ wa báyìí tó dẹ̀ ẹ́ lọ mú ròyìn báwọn tó kù pé kì í ṣe pé bóyá à ń jáyàn kankan bọ́ o, from the horse's mouth lẹ́ ń gbọ́ yìí o. Tó bá wá jẹ́ pé àwọn ọmọ wa tàbí ẹbí wa ní àwọn victims tá à ń sọ yìí, ẹ dúró ná, kí la máa máa sọ sà? Ẹ bá wa mú yẹn dání ná.
Wọ period kó tó fẹ́ ìyàwó tó fẹ́ yìí, ó bà ayé ọ̀pọ̀lọpọ̀ obìnrin jẹ́ just because he's promising them, "I will marry you." Mo fẹ́ fi
Marriage tó promise Ruth tó bímọ fún un, òun náà lélẹ̀, ó lóun ò níyàwó, bóun fẹ́ fẹ́ ni ló fi di pé fún yẹn lóyún, ìyẹn bímọ, kò dá sí mọ́ tá a fi gbé ọjọ́ yẹn síta. Inú mi dẹ̀ dùn pé ọmọ yẹn ti get justice. Fún gbogbo ẹ̀yin apòdè, ẹ̀yin olórí burúkú tẹ̀ ń béèrè pé kí la achieve látijọ́ ta ti ń pariwo, ẹ̀ ní sóríire tọmọtọmọ.
Fi ẹ́ ṣèyàwó, èmi àti ìyàwó mi ò sí mọ́, mo fẹ́ fi ẹ́ ṣèyàwó. Ṣe rí ní period yẹn, ó bà ayé ọ̀pọ̀lọpọ̀ obìnrin jẹ́. Èmi mọ̀ pé fear máa máa catch ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó ti first victim rẹ̀ ni o. That is why most of them cannot come out to say it. Ìbẹ̀rù à kó má lọ pa mí dànù, kó má lọ ṣe gbá, kó má lọ ṣàwọ̀, òun ló ṣọ̀pọ̀lọpọ̀ wọn o. Thousands of obìnrin, ladies ló first victim yẹn ní period yẹn, period láti bí 208 upward yẹn. Ó àwọn ọmọ rí ó rún àwọn obìnrin o. Inak babe.
A1
Sáwọn ọjọ́ inak babe tó ṣe wà yẹn, bàbá ńlá evil ni ó ṣe wà yẹn, bàbá ńlá evil ni tó ṣe wà yẹn. Tí Sam bá lọ sí program, ó máa ń sight babe ni, á sight obìnrin, ó lè lóun ìránṣẹ́ àwọn fẹ́ nọ́mbà, so trade out, ó máa pè é. The fear of àti lẹ̀lẹ̀ mi ti máa ń bẹ̀rù. I don't want to be a single mother, so ìbẹ̀rù yẹn ó jẹ́ kí n kóra mi níjàánu gan, ó jẹ́ kí n caution ara mi nígbà tí mo wà lọ́mọge gan, because I fear being a single mother, honestly. Mo wá bímọ mi, mo wá ń gbọ́mọ káàkiri léje léje, kò wá sí bàbá fún wọn yẹn, so ẹ̀rù máa ń bà mí gan, so máa ń jẹ́ kí n kóra mi níjàánu. And of which ẹni tí mo mọ background ẹni tí mo mọ ìyàwó tó wà nínú ilé, ẹni tí mo mọ bó ti jọ suffer tó kó tó di wípé Ọlọ́run agbógun fọlẹ̀ wọn. So ìgbà tó wá wá dá fún ẹ̀yẹ ló wá rí pé kò sí status ẹ mọ́, kò sí level ẹ mọ́, o fẹ́ divorce ẹ and you want to have another wife, you want to have another wife. So gbogbo àwọn nǹkan tó rọ̀ mọ́ ìrìn àjò ẹ̀ yẹn kò jẹ́ kí èèyàn really fojú sílẹ̀ fún. But ní one evening like this, wọ́n pè mí lọ́jọ́ yẹn, "Ah, hello, báwo, níbo ló wà?" Mo ní mo wà lé. Ẹ̀wọ̀n ọmọ ìmọ̀ ń bẹ́ sọ̀rọ̀ láti ìjọ kìnìún. "Ah, excuse me, ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, ẹ abeg you." Ok, mo wà lé, ibo ní ilé yín? Mo ṣáájú wẹlé wá fún. So ó ṣáà wà. So and bí Sam bá wọ bí nísìn tó ṣe máa ṣe pẹ̀lú gbogbo àwọn tó wà níbẹ̀, ẹ máa wò pé, "Ah, èèyàn ti tán o, ah, èèyàn gidi ọ̀rẹ́ o." As in, everybody will just like him. Àwa sì rè àlàálù nílé wa ní, so àárín gbogbo èèyàn náà ló ti bá mi tó ti kí mi. So ìgbà tó ṣáà mo ṣáà excuse ẹ sẹ́gbẹ̀ẹ́ kan. So ìgbà tó wáyá tó fẹ́ máa wá lọ kí mummy mi, so wọ́n ń bá mummy mi sọ̀rọ̀, "Ẹ mummy, ẹ jọ̀ọ́, ẹgbọ́n bá lágbájá sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, òun fẹ́ fẹ́ níyàwó ni o, òun like ẹ̀, òun ṣe kinní kan, ẹ jọ̀ọ́, òun fẹ́ fẹ́ níyàwó ni, ẹgbọ́n bá sọ̀rọ̀." Àwọn ìgbà rẹ̀ máa ń bá ní à ọmọ tó ń wí yóò ṣe pa secondary school, ṣe wá admission ọdẹ sí jẹjẹjẹjẹjẹjẹjẹ. So ẹ lè fẹ́ra yín, ẹ lè fẹ́ra yín, òun lè sì jẹ ẹ òun ò ní kó má lọ school, ó sì lè wà nínú ilé òun kó sì máa lọ school, òun á tọ́ ní gbogbo ìwé tó bá fẹ́ lọ, òun á ṣe kíní kan, òun kò nífẹ̀ẹ́ ni, òun like ẹ̀, òun ṣe kíní kan. Àwọn mi ọ̀ mọ́ bínú, mi ò fẹ́ kéèyàn bá mi tọ́mọ mi wè. So ó lè mi ò fi force fìtì mẹ́ngbà ẹ̀.
Òun ni mo fi fall sí, but ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló fall victim ẹ̀, even láwọn tó jẹ́ pé wọ́n close mọ́ mi later tó padà rí fílẹ̀ pé lágbájá ṣe báyìí pẹ̀lú àwọn, lágbájá ṣe báyìí pẹ̀lú àwọn, láwọn tó jẹ́ pé ní àwọn tó máa ń lọ orí òkè káàkiri, máa ti lọ orí òkè pè báyìí, tó bá ti sáìtì wọn báyìí, yóò nìkan gba nọ́mbà òun ní ìrìnàpọ̀ tó fẹ́ ṣe fún wọn. So at the end of it, a padà bá wọn sọ náà ni. So àwọn tó jẹ́ bí ọ̀rẹ́ tèmi bẹ̀ tó padà sọ fún mi ní ẹ ti gọ̀, ẹ ti gọ̀. Ṣe rí ní period yẹn, period before kó tó marry yẹn, ó bá àwọn ọmọ sùn gan gan, ó bá àwọn ọmọ sùn gan gan, bá àwọn ọmọ sùn gan. Nígbà tí mo marry tán, tó rí mi on social media, tó ní ah, báwo ni, ah, kíní kan kíní kan kíní kíní kan, mi ò tẹ̀ fún ọ̀rá fún lọ́wọ́ rárá rárá. In fact, mi ò tẹ̀ ta sí tó ṣe kí n lọ kọ̀ small bẹ́ẹ̀ ni. That was the time tẹnìkan tí ẹnìkan tí fídíò ẹ̀ kan go viral bí tó ti ní kí widow kan kó mú ìwé lẹ̀wà, òun ò ní yí ọmọ ẹ̀ so.
How many of you lẹ rántí fídíò yẹn tó ní kí ìyá yẹn máa gbé ọmọ yẹn lọ, pé àfi tó bá lọ mú ìwé ilẹ̀ ìtọ́kọ ẹ̀ fi sílẹ̀, ìwé ilẹ̀ kan ṣoṣo kó lọ mú wá? Nínú fídíò yẹn ni a ṣe èrè olórí burúkú tí ń brag wípé òun nílẹ̀, àwọn nílẹ̀, àwọn fẹ́ lọ sign ìwé kan ní Magodo. But how can you, a pastor tó pé rẹ pastor, tó ju àwọn èèyàn òdẹ fọ́ tẹ́tí wọn ò di ní irú ìpéjọpọ̀ orí burúkú tẹ̀ ń ṣe yìí? Ó sọ pé wọ́n ní pé kẹ́ ẹ wá sign, fẹ́ lọ sign pépà ilẹ̀, pé ṣùgbọ́n kàn fẹ́ gba tọwọ́ woman yẹn. Àwọn èèyàn dẹ̀ wà ń bẹ́ẹ̀, wọn ò máa kúrò, ẹ̀dẹ̀ rò pójú lásán ni. Ó wọ́n sọ fún woman opó yẹn pé àfi tó bá lọ múwèé yẹn, pé tàn kó máa gbọ́mọ yẹn lọ, pé ìbá kú kò kàn ẹ́. Ní Nàìjíríà wa náà ní ta ti ń ṣe religion. How many of you saw that video? Àfẹ tún fẹ́ jẹ́ kí n lọ jẹ́ wàhálà kí n lọ wá jáde. Ó wà lórí YouTube dáadáa. It is one video that should be questioning our conscience. Ó sọ fọ́pọ̀ yẹn ọ̀dà dájúdájú gidi pé máa gbọ́ ọmọ ẹ lọ, pé òní pé kó lọ múwèé lẹ̀ yẹn wá, ò mú wá, kó lọ múwèé lẹ̀ wá. How many of you saw that video and yet you are still serving the kind of God tí àwọn abaniláyé jẹ́ tí wọ́n introduce sí yín? Tó bá jẹ́ pé lóòótọ́ ni Jésù yín yẹn wà, gbogbo àwọn tó ń lọ́rí padà tí wọ́n láwọn ò ṣe máa ṣe result of your wickedness. So many people ní ò tí lè jáde sọ̀rọ̀, bóyá lè ta ṣe lénìí, maybe ọ̀pọ̀ máa sọ mọ́ encourage pé, you know what, if I die, I die; if I perish, I perish. I must say what this guy did to me. Bóyá ẹ̀ ń gbọ́ wa lọ́wọ́, àwọn mọ̀ true legal kìíní wa, àmọ́ fi provide the security fún yín sẹ́ tí nǹkan kò ní ṣe. Torí lórí ọ̀rọ̀ tí David yìí, lórí ọ̀rọ̀ tí Sam Ojo sọ yìí, tó sọ wípé òun máa waste ẹ̀, ó gbúdọ̀ lọ sọ́dọ̀ ọlọ́pàá lọ kọ undertaking níṣẹ́ àṣeré rárá. Ẹ̀yin tẹ́ ẹ bá wá sí wà ń bẹ́ẹ̀ torí ọwọ́ ọ̀fẹ́ tẹ́ ẹ̀ ń rí, ẹ̀yin tẹ́ ẹ wà ń bẹ́ẹ̀, ẹ̀yin obìnrin tẹ́ ẹ wà ń bẹ́ẹ̀, tẹ́ ẹ̀ halẹ̀ jẹ́ lìjọ ní nǹkan pọ̀, tẹ́ ẹ sì wà ń bẹ̀ torí owó ọ̀fẹ́ tẹ́ ẹ̀ ń rí, gbogbo tó pa yín pò mọ̀ tù yín ká, ẹ mọ̀ rí bànújẹ́ he as a result of that association tẹ́ ní ní sọ jù bẹ́ẹ̀ lọ.
One of my friend now posted the video on his status. So mo wá view status ẹ̀, mo ní but I know this guy. Ìyẹn like ẹ pẹ̀lú reputation, wọ́n sọ fún àwọn èèyàn pé ọmọkùnrin yìí, ọmọkùnrin yóò ṣe rí mọ́yàn kó kì í ṣe tó jẹ́ pé ó ṣe mọ̀ mọ́yàn rárá o. Wọ́n sọ fún àwọn èèyàn pé mọ́ o, kì í ṣe èèyàn gidi.
Ẹ jẹ́ máa bá wa power tap, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn babe lẹ̀rù ń bà láti come out láti sọ̀rọ̀, but bó ṣe gbogbo àwọn tó sọ̀rọ̀ wọn parọ́. Ó dà pé ó wà addicted sí sex ni. Yes, torí bó ṣe wà yẹn, tó ṣe wà yẹn níbi pẹ̀lú àwọn information tí mo gather nípa ẹ̀, even through àwọn tó ń sún mọ́, bóyá àwọn instrumentalist tó ń sún mọ́, tó ṣe wà yẹn, bí bọ̀bọ̀ yẹn ṣe wà yẹn, ó dà pé wọ́n fi nǹkan yẹn ṣe àbí kó máa fi nǹkan yẹn ṣe oògùn, because bó ṣe wà yẹn, kó rí kíní bèbí ńlẹ̀ báyìí, á kìkì ní ẹ̀bọ̀, á kìkì ní ẹ̀bọ̀. Ó rough gan, ó rough gan. Táwọn fi pé àwọn 90 days ló ṣẹ̀ṣẹ̀ gbà tán, irọ́ burúkú, irọ́ òṣì ló ń pa, irọ́ bú, irọ́ bú. Bó ṣe wà yẹn, Manipulator tó tó láyé kò sí. Those babes are not lying, those babes are not lying. N tó jẹ́ nìyẹn, n tó jẹ́ nìyẹn. Mo wish káwọn, in fact, tí mo bá wo program ẹ̀ táwọn yẹn ń ṣe àmì bàbá kìíní kan àmì, inú máa ń run mí láti lẹ̀ pé ooo, tó bá mọ irú èèyàn tí wọ́n ń ṣe àmì lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ ẹ̀ ni, kò yẹ kó máa ṣe wá àmì síbà àwọn abẹ́ iṣẹ́ ìránṣẹ́ èèyàn báyìí. Ṣe ní kó àwọn ẹni, in fact, mo fi sílẹ̀ fọlọ́run ṣá, kó ṣáà máa bá tiẹ̀ lọ, because the way tó ṣe ń lo ayé ẹ̀, ó kúkú bímọ, agbẹ̀sẹ̀ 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 agbẹ̀sẹ̀. Ṣebí after tí mo marry tán ẹ̀, ẹ jọ, ẹ má post side yìí, ẹ má post part yìí o.
After gbàtẹ́ni tó marry, nǹkan sọ́ńbẹ̀ yẹn, ah, ẹranko, ẹranko, ẹranko gbáà ni kíní tẹ̀ ń wò níbi ìgbèrí mi. Bẹ́ẹ̀ ló máa fọ́nbù lórí láì kó tó di wípé ọ̀rọ̀ pé ó gbà pé òun máa ṣètò tí mo fi ṣe fídíò yìí pé ó ti san term ọmọ yẹn, school fees ti tó lọ, ó tún ti san ti next time sílẹ̀ ní kinní burúkú tó ń fọ́nbù ìpè à ń béèrè lọ́wọ́ Olú Alọ́ pé kó lọ mú ìyàwó ẹ̀ wáyé. Ṣáwa là ń béèrè àbáwọn ẹbí ìyàwó? Ò ní ṣoríire. Gbogbo ọmọ tó jáde lára ẹ̀ tó jẹ́ abo níwọ̀ Sam Ojo yìí, wọ́n mọ̀ bá Olú Alọ́ pàdé tí wọ́n dẹ̀ lè rá lànà níwọ̀ kan burúkú lórí burúkú tí wàá máa pògèdè, wàá máa pọ̀fọ̀, wàá máa lóhùn sọ̀rọ̀ fáwọn èèyàn pé kán máa ṣàmì lẹ́ẹ̀mẹsàn ẹ̀mẹ́rẹ̀ káwọ́ yín sókè, ẹ ṣe báyìí, wàá tún sọ sórí wo lórí burúkú játijàti. Ẹ rò pé gbogbo èèyàn lẹ lè fi ntẹ́ ìgbé káàkiri dẹ́rù bà ní. Some of us are not living for anything again, but we are ready to die for something. A tó bọ̀ sí pé lẹ́dùnmarè gan ló lẹ̀mí wá lọ́wọ́. Ìwọ kan jákujàku, ìwọ lúwọ́ máa waste èèyàn. Wàá lọ sọ fáwọn ọlọ́pàá nítorí lọ́bẹ̀ tó wá rọwọ́ sẹ̀ tí nǹkan ò gbúdọ̀ ṣe bọ̀bọ̀ yìí, kí èèrà ọ̀rà lásán tí ẹ bàjẹ́ àti sọ́ọ̀sì tá ń sìn. Ẹ má jẹ́ ń dènà pẹ̀lú, ẹ jẹ́ ń kọ́kọ́ gbé light up, ẹ jẹ́ ń kọ́kọ́ gbé yín sókè.
Ẹ ṣé bọ̀dá mi tẹ kọ́kọ́ gbé mi sókè yẹn, nítorí mo kọ́kọ́ fẹ́ aago mi dà kí n lago mọ́ olórí burúkú.
Ẹ wá make heaven kí n bò.
Wéré ẹ̀fọ́ orí burúkú, ẹ̀fọ́ tí náà ti jó dànù. Ah, ah, ó wá ń lọ, ó tún boast. You continue to shoot yourself in the foot. Ọ̀rọ̀ yín náà la máa fi máa dè yín. And then we've got the internet that is moving like a speed.
Bẹ́ẹ̀ni.
Tí ó ti yé yín, I will use it. Ṣọlá àtàkàwé yẹn, ẹ̀yin tẹ́ kàwé yẹn, á straight lórí yín, orí ẹ̀ tó yí yẹn, abẹ́ straight. Because if you are learned that you call yourself a minister of God, ọmọ àlè ẹ, wàá máa dá, wàá máa ṣépè fún ọmọ yẹn kan lórí pulpit yẹn, ó dẹ̀ ń preach forgiveness, ó ní rí forgiveness yẹn gbà.
Àṣẹ Èdùmàrè.
Àdàbí ọ̀rọ̀ tó fi lò yẹn náà la máa fi dì ẹ́ padà. Ọ̀rọ̀ tó lò yẹn, àfi tí wọn náà bá ṣe èèyàn kan rí bọ́n tó bá ti ṣe àwọn nǹkan tó ń dárúkọ pé ó ṣe yẹn, it's coming back to you, back to sender.
Àṣẹ Èdùmàrè.
O ò ní sùn wo, o ò ní mu wo, àṣírí gbogbo yín máa máa tú ni. We've got the internet for you. Ẹ ṣe bẹ̀rẹ̀, ẹ sá kabakaba, ẹ̀mí yín ò ní balẹ̀.
Ẹ̀mí wọn ò gbé tó wà nílẹ̀.
Tó ṣe rí èṣù tó wá ń lò yẹn, torí agbára Jésù tẹ́mù kọ́ lẹ́nu, òun náà la máa tún wó padà, òun náà ló máa tún ba yí ẹ jẹ́. Ṣèbọ̀ ń boast, ó dẹ̀ ti da ilẹ̀ rú tẹ́lẹ̀, òun boast àbí tiẹ̀ ti bá ẹ pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn. Àti bẹ́ẹ̀ gbé sáfẹ́fẹ́. Àwọn ọ̀gá ẹ̀ tó wà lórí íńtánẹ́ẹ̀tì tó ń bú yẹn, wàá bẹ́ẹ̀ wàá rí bó ṣe máa spread, tiẹ̀ ti bàjẹ́. Tó bá yẹ pé wọ́n á ní Ọlọ́run ni, tó bá yẹ pé Ọlọ́run gangan ló ní ni, kò bá dáa, kò ní bọ́ọ̀sì. Bọ́ kò ń ṣe Ọlọ́run lẹ́sìn, kí lẹ gbé dání? Tiẹ̀ ti bá ẹ báyìí. Sọ íńtánẹ́ẹ̀tì tó ń bú yẹn, wàá wá gbà pọ̀ ga ẹ̀ ní íńtánẹ́ẹ̀tì, torí wọ́n á wo ẹ tí ẹ̀mí ẹ̀ ò ní balẹ̀ láì lo nǹkan kan rárá o.
O gbójúlé kínní bàbá mi tó ń ṣe wòròwòrò. Ẹni jíṣẹ́ fún ẹ mọ́. Ó ti bàjẹ́ fún ẹ látàlẹ́ ìlọ. So wọ́n lè gbọ́ àwọn ọmọ ọlọ́mọ sáré, ṣùgbọ́n ò lè fọwọ́ kan, ò lè ọwọ́ kan ò lè fọwọ́ kan ẹ̀, ìwọ ò lè ṣe forgiveness, àbí o fẹ́ bà ọmọ ọlọ́mọ dáyé jẹ́ tó fẹ́ torí pé wọ́n náà fẹ́ gòkè. Gbogbo ìtẹ́ ti bàjẹ́ yẹn kò tó yín tó yẹ kẹ́ shut up ẹnu yín, tẹ́ mọ̀ pé you are coming to equity and you have a dirty hands. Àbẹ́yìn náà àbí ó ká ẹ? Okay, sorry, mo ti gbà pé ó kàwé pé if you have to come to equity, you have to come with clean hands. Sorry, má bínú, mi mọ̀ pé ó kàwé débẹ̀, but àwọn bàbá mi wíníwíní tó lọ bá yẹn, wọ́n á ti ṣàlàyé fún ẹ. Ó rò ó pé ò lè mú jẹ, ó dolódì o, kò ṣàṣegbè mọ́.
Ẹ ṣé.
Tó bá ti ṣe, ó ti tán ni. Tó bá ti ṣe, má ṣe rárá lóògùn má mọ̀. Tó bá fi lè ṣe, ó ti wà record. Karma is waiting and your karma has come.
Ó ti dé.
Next time you wà máa lọ pìtàn àwọn bọ̀dá ẹ̀ tó ń ṣerú àwọn jíwò ẹgbẹ́ ẹ̀, wọ́n á ti bẹ́kàn wọn ẹ̀ bọ̀ tó sì wọ́n pé ó fẹ́ buga ni. Ara ẹ̀ máa balẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì tó bú yẹn. We are here for you. Àwọn íńtánẹ́ẹ̀tì àgbẹ̀ ẹ̀ sáré, ẹ̀mí àgbọ̀n. You won't do that again.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣé.
Ẹ fẹ́ bọmọ, ẹ fẹ́ bọ ayé aláyé jẹ́, ṣùgbọ́n ẹ fẹ́ máa boast káàkiri lórí Jésù tẹ́mù tí ò ṣe nǹkan kan yẹn. Tó yẹ pé kí ni bàbá mi wúrúwúrú lẹ̀ ń lò? Kí ni bàbá mi wúrúwúrú lẹ̀ ń lò náà? Ẹ ń máa sọ fún wa pé ẹ tèṣù mọ́lẹ̀. Ilẹ̀ yẹn náà ló máa wá yọ ẹ̀ báyìí sí. Ó ti yọ ẹ̀ báyìí. Ilẹ̀ àtẹwọ́gbẹ̀rí yẹn, ó ti ń yọ ẹ̀ báyìí.
Àṣẹ.
Tiẹ̀ ti bá ẹ. You don't have mercy and you go to your pulpits and be doing all these things. Shame on you, Miss Pastor Laboski.
Àrí jù bẹ́ẹ̀ rà. Ẹ ṣé, ìyá mi.
Àwa ń bí fún yín. Thank you, madam.
Ẹ jẹ́ ìrora fi yín sílẹ̀ ń bẹ̀. Mo Samuel, ẹ jẹ́ ń gbé yín sókè.
Ah, eléyìí lágbára o.
Ó lágbára.
Ká tẹ̀ sọ pé ní tí mi ò tiẹ̀ mọ story ẹ̀ báyìí, kò ní dùn mí. Ìwọ bọ́ sórí internet, ó bẹ̀rẹ̀ sí ní brag. Unfortunately, ṣe mọ̀ pé ká sọ pé ó láyà. Èmi máa ń láwọn èèyàn, ṣèbí Báìbù yìí náà ló sọ pé àwọn olódodo máa ń láyà bíi kìnìún. Ó yẹ kó dárúkọ because mo mọ ẹni tó ń bá sọ̀rọ̀, yẹ kó dárúkọ Rotimi Daniels. Kó má sọ pé àwọn kan, because ó mọ̀ pọ́kọ ìyá ẹ̀ ní Rotimi Daniels. Ìwọ tó máa ń gbọ̀n, ìwọ tó máa ń sá, ó máa ń sá, òun sá, ò lè bá Rotimi yẹn gan sọ̀rọ̀ lórí fóònù.
Òun báwo? Kò lè bá mi sọ̀rọ̀.
Sórí íńtánẹ́ẹ̀tì, ó bẹ̀rẹ̀ sí ní pé gèdè, òun pọ̀fọ̀, òun pe gbogbo ẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì. Ṣé wọ́n ló dá David náà ni ó máa waste life ẹ̀, àbí ṣé wọ́n ló dá ní kí ló gbójúlé gan-an? Ah, ilẹ̀ yẹn máa bẹ̀rẹ̀ sí ní yọ̀ ẹ́.
Àṣẹ, àṣẹ.
Gẹ́rẹ́ àkọ́kọ́ yẹrí alápò ìkà yẹn bẹ̀rẹ̀ sí ní yọ̀ ẹ́.
Àṣẹ. Àṣẹ.
Mòdó àfi tó bá tẹ̀lé yìí mọ́lẹ̀ nìkan, gbogbo nǹkan tọ́lọ́run dá tó ń jáde nínú ilẹ̀ will work against you.
Àṣẹ wà.
Ó máa work against ẹ ní láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Tó o bá sùn, ìnilára ni. Lọ́sàn-án, ìnilára ni. When you wake up, you wake up unto sorrow.
Àṣẹ.
Gbogbo nǹkan tó ń jẹ́ tì ẹ́, ó máa parẹ́ mọ́ ẹ lójú ni.
Àṣẹ.
Wọ́n sọ pé wọ́n béèrè, ìwọ tí wọ́n á lérí, òun lérí pé tó má béèrè.
Àní kí lorúkọ ẹ, legal leader wa sọ wípé sẹ kò lè bá mi sọ̀rọ̀ sẹ́.
Of course, mo mọ̀ náà. Even me, they are want to talk to you.
Sọ̀rọ̀.
He ran away.
Bí wọ́n ṣe pé wọ́n sọ̀rọ̀ náà wọ́tá.
Oníbàjẹ́, onídọ̀tí, gbogbo èèyàn á máa sọ̀rọ̀, ìwọ onídọ̀tí náà á máa sọ̀rọ̀, ìwọ onídọ̀tí wàá máa sọ̀rọ̀, ìwọ ń halẹ̀ mọ́ ọmọ ọlọ́mọ, ó lú ọmọ ọlọ́mọ. You used him and dumped him. You employed him, but you never paid him. You were giving him 2K, ₦2,000 to do what? You ó bá yẹ ọmọ ọlọ́mọ jẹ́, òun lò nílò ẹrú, àbí ó wá sọ pé wàá waste ẹ̀. Ṣé wọ́n ló dá ni? Èmi máa ń like irú àwọn cases báyìí. Àwọn matters báyìí ló máa ń trigger orí mi.
Bẹ́ẹ̀ni, mo Samuel, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
I'm very interested in it.
Bẹ́ẹ̀ni.
Òun nìkan kọ́ ló máa waste o. Kò tètè máa mark gbogbo ojú àwọn tó máa waste, because àmọ́ ẹ pé ẹ ní àwọn agbẹnipa, ẹ láwọn tó máa ń lọ káàkiri, tó lọ máa ń pààyàn.
Ẹ̀mí tiwa ò sí lọ́wọ́ yín o, because God, we have heeded the call of God and we are on it, because Ọlọ́run ló rán wa níṣẹ́. You cannot intimidate us. Kò sí nǹkan kan tó lè ṣe.
Never.
Ìwọ sọ pé tó máa fún ẹ lọ́mọ tí ìyá ìyàwó ẹ̀ bá ń béèrè ẹ̀ kó wá sílé ẹ̀, tí ò bá ṣe kinní kan Mímọ́ náà nìyẹn lẹ́nu ẹ̀.
Ẹ lè imagine.
And you can come to the pulpit and say this, and some olórí burúkú will stand, will sit down under your ministration.
Bẹ́ẹ̀ni, wọ́n hype ẹ̀, bẹ́ẹ̀ni.
Gbogbo nonsense tó ń sọ yìí, and they will still return to those parishes, and they will say ẹ̀ ń pe orúkọ náà, kò ní dáa fẹ́, kò ní dáa fún Jésù yẹn, ayé Jésù yẹn máa bàjẹ́.
Àṣẹ. Àṣẹ Èdùmàrè.
Jésù yẹn tó gbé lọ́wọ́ yẹn kò ní dáa fún.
Àṣẹ Èdùmàrè.
Can you just imagine? Can you just imagine this nonsense? Nílùú tó lọ́ba tó níjòyè, tó bá jẹ́ pé ibi tí ìlú ti dá ní ó yẹ kán ti gbé ẹ with that statement.
Bẹ́ẹ̀ni.
You just uttered from your mouth. You uttered from your mouth.
Àwọn legal team wa wọ́n máa ṣiṣẹ́ lórí ẹ̀, ó ti di dandan báyìí.
This is an evidence. This is a documentary evidence. And you will come out to say this to this guy. Tí bàbá mọ̀ pé ò ṣe é, kò yẹ ká yẹ ẹja náà.
Bẹ́ẹ̀ni.
So why you scared?
Wọ́n allege ni, alleged incident náà pé.
Allegedly ni. And tó bá mọ̀ pé mo ṣe halẹ̀ halẹ̀ náà nìyẹn, ọmọ kan ṣe kinní kan, ọmọ yẹn jọ ẹ́, wọ́n tẹ̀ nídìí anything. Ọmọ yẹn ni pé wọ́n pọ̀ sílẹ̀ báyìí ni.
Ó jọ o, ó jọ o.
Sílẹ̀ fún ẹ báyìí ni.
Ó jọ o.
Káàkiri onídọ̀tí, ìwọ tí ajá bí ajá gbé dọ̀dọ̀ ẹ lọ ni. Tó bá rí nǹkan fi ṣe òde fokùn só mọ́lẹ̀, wọ́n fi ṣe ẹ́ ni. Àwọn tí ò kì í ṣèrànṣẹ́ Ọlọ́run gan, they don't mess up. Àwọn atheist gan tí wọ́n believe pé Ọlọ́run wà, wọ́n mess up báyìí.
No way, bẹ́ẹ̀ni.
Tell lies. They are very upright, they are honest, they are straightforward. Oh, the moral justification to mount that pulpit. You are morally bankrupt.
Highly bankrupt.
It's a shame, ojú gbà mí tì fún ọ. Èyí tó bá pẹ́ mi, èmi nìyàwó tó wà nílé ẹ̀ ní èmi ni màá jáwèé fún ẹ. Àwọn olórí burúkú obìnrin olóṣì tí wọ́n mọ̀ pé olóṣì lẹ́ ń ṣe káàkiri, they will still stay in that house torí ìjẹkújẹ tán máa jẹ. Gbogbo ọmọ tẹ bá gbọ́, ẹ máa fojú sunkún wọn lẹ́yìn Tó bá bí ọmọ 100, máa gbé wọn sí ni.
Àṣẹ Èdùmàrè.
Gbogbo wọn wá sọ pé David ò ní ṣeré. Gbogbo nǹkan tó sọ sí David yóò máa padà sí ẹ.
Àṣẹ Èdùmàrè.
Àwọn nǹkan tẹ̀ rí lórí ọ̀tá yẹn.
Àṣẹ wà.
Tẹ bá ti dórí ọ̀tá yẹn, màmá ẹ ti rí olúgbòhùn mọ́ bẹ́ẹ̀, ẹ ti èṣù yẹn náà ló máa wá ṣe ẹ pa. Èṣù yẹn kò tẹ̀ ti ṣe ẹ already, because o ti bọ́ sórí pulpit, o ti sọ̀sọ̀kùsọ̀, o ti ṣùtà rẹ̀ lẹ́sẹ̀. We are here for you o. A máa fà ẹ́ já.
Kò sí wàhálà, ó máa gbọ́ látọ̀dọ̀ àwọn lọ́ọ̀yà wa, á gbọ́, á lọ undertaking.
Take it up from here.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé.
Yes, we take it up from here.
Ẹ ṣé, ìyá
It's a very beautiful matter.
Bẹ́ẹ̀ni.
Sọ̀rọ̀ dem say dem say. Àwọn ẹ̀yin wèrè afọ́fun gbé mi, kò ní dáa fẹ́, kò ní dáa fún Jésù.
Àṣẹ.
Ojú Jésù ni tó ti fọ́, etí ẹ̀ tó di yẹn.
Ẹ ṣé, ìyá mi, thank you so much. Fàájà lètò. Sister Naomi, ṣé wà ń bẹ̀? Sister Naomi, ẹ ní láti unmute ẹ.
Ok, ẹ kú kalẹ̀ o.
Ẹ wo, ìkàlẹ̀ ní o, ìkàlẹ̀ ní, ìkàlẹ̀ ní.
Ẹ kú iṣẹ́ Olúwa o, ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ wò ó lágbára.
Ọlọ́run dúró tì wá.
Àmín, àmín.
Ẹ pẹ̀lẹ́ sà.
Yes ma.
Mo kí yín o, ẹ̀yin legal term personalities tẹ wà lórí ìkàlẹ̀. Ẹ̀ṣọ́ Ọlọ́run á dúró tì yín o.
Àṣẹ Èdùmàrè.
Ọ̀rọ̀ ìlú wa ó ti wà pathetic gan-an ni.
Gan.
Tẹ́ ẹ bá lọ sí inú church, awo ọ̀dájú occult lẹ́ máa bá ń bẹ̀. Ó ti pẹ́ tídìí yìí ti wà lẹ́yìn, kò ń sọ̀rọ̀ ìní. Àwọn èèyàn kàn ṣẹ̀ṣẹ̀ ń lajú sí ni. Tẹ́ bá rán ọmọ lọ sílé ìwé, ó máa lọ join ẹgbẹ́kẹ́gbẹ́ ni. Tẹ́ bá tún wá ní politics, occult náà lẹ́ máa bá ń bẹ̀. Bẹ́ẹ̀ bá gbalé, occult ni. Witchcraft ti wá di nǹkan tó ti wá ní headquarter, tó ti kọ́ estate sí Nàìjíríà, and it's so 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 bad. Lóòrèkóòrè ni máa ń béèrè lọ́wọ́ àwọn èèyàn pé tí gbogbo church ta ní Nàìjíríà yẹn, tó bá jẹ́ pé church tòótọ́ ni, tó jẹ́ kí ìlú yẹn wọ́ bẹ́ẹ̀ yẹn, bó jẹ́ bá ṣe ń gbàdúrà sọ́lọ́run làálàá rí lè mọ Ọlọ́run, tó jẹ́ káyé wá da báyìí ní Nàìjíríà. Pàápàá jùlọ, mo gbé táwọn pásítọ̀ sẹ́gbẹ̀ẹ́ kan because ọ̀rọ̀ wọn à lè sọ tán lẹ́nìí. Àwọn ọmọ Nàìjíríà gan, ṣé wọ́n fi wá sóko ẹrú láyéláyé ni? Ṣé oko ẹrú wa ìgànjọ́ ògàngàn la fẹ́ kú sí ẹsẹ̀ kú òun bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ làwọn èèyàn kan Náà máa máa gbọ́ gbogbo story, wọ́n á dẹ̀ tún tẹra mọ́ láti máa lọ sáwọn church yẹn. Tẹ́ ẹ bá gbàdúrà nulẹ̀ yín, ṣọ́lọ́hun ò ní gbọ́ ni?
Ó sú mi o.
Tí church ò bá ṣe lọ, ṣé ẹ lè ṣí Bíbélì yín? Bó tiẹ̀ jẹ́ Psalm 23 nìkan lẹ mọ̀ ọ́ kà, kẹ́ máa kà, kẹ́ máa rawọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́hun. Ẹ lọ church, lọ church, ayé ń bàjẹ́, ṣe dẹ̀ tún tẹra mọ́ church yẹn. Ẹ ṣé téèyàn bá ná ọjà kan fódìdí ọdún kan tí ò bá rí kankan bẹ́ẹ̀, ṣé kò gbọdọ̀ padà lẹ́yìn ni?
Ó sú mi o.
Láyé early 90s àbí bò àbí 2000 ní man kan tó wà lọ́nà Ẹgbẹ́dá ṣaláìsí, tọ́nà bá ẹja rẹpẹtẹ nínú church yẹn. Mo ti gbàgbé orúkọ ẹ̀.
Ṣé TB Joshua?
Òun náà rárá o, Ẹgbẹ́dá, òun náà ẹgbẹ́ àwọn man tẹ gbé sókè yìí ni. Mo ti gbàgbé orúkọ ẹ̀, ó ti ṣe díẹ̀. So nígbà tá à ń bá àwọn ọmọ Nàìjíríà sọ pé ẹ yé lọbẹ̀, wọ́n ní à kò sí nǹkan tó kàn àwọn o, ipe gbogbo nǹkan tó bá wù ú ni kó ṣe. Ẹ máa gbọ́ o, line yìí mo fẹ́ kí gbogbo atẹ́tí sí ká gbọ́. Bóyá òun náà lè ó ní orúkọ kan tó pọ̀ bọ́, Lion of Judah, God bless you, ẹ ṣe.
Ah, Lion of Judah, okay.
Ẹ yé lọ bẹ́ẹ̀, wọ́n ní rárá o, ẹ agbára tó sì gbé sílẹ̀ àwọn sì lè bá ẹ nǹkan tó bá wù, awo tó bá wù ní kó ṣe, àtẹ tó búra pátápátá tó wà lọ́nà àyọ̀bọ̀ yẹn, gbogbo awo tó bá wù ní kó ṣe, agbára ẹbí tó bá wù ní kó ti lọ gbà.
Kì í ṣojú lásán.
Kó ṣàfitún táwọn ṣe.
Kì í ṣojú lásán.
Ẹgbọ́n ẹni tó lọ gbàgbára òdì kan bì kan, báwo ló ṣe fẹ́ tún ti yín ṣe? Agbára tó fi ń bá àtàwọn kan jẹ́, ṣé ti yín yẹn kankan ló special tó fẹ́ fi tún ṣe ni? I don't know where ìbòjú ẹ̀sìn wa ti pọ̀ jù. Ṣé táwọn pásítọ̀ yìí tó bá ṣí ṣọ́ọ̀bù tẹ́ ẹ̀ máa lọ bẹ̀ ń kọ́, ṣọ́ fẹ́ wá wọ yín láti ilé ni? Kì í ṣe torí àwa táwa bí mo ṣe sọ o, we have a lot of people, well over 380 people, 70 people on the FYP. Káwọn èèyàn máa gbé, jẹ́ ká ní ìṣe etí náà, ẹ jẹ́ ká yà wá kó máa kó ó dàgbà wa gan àti jìnnà sọ́lọ́run tó everybody can just tell us story and we will be following them. Tẹ bá sọ̀rọ̀ nǹkan tí bàbá Adébóyè ṣe báyìí tí ò dá, àwọn èèyàn lè ní kẹgbẹ́ etí wá.
Bẹ́ẹ̀ni.
Àbí kẹ mọ́ bàbá kan bẹ́ẹ̀ yín lọ́rùn dànù.
Bẹ́ẹ̀ni. Kì í ṣojú lásán. Kì í ṣojú lásán.
Ó ga o.
Ẹ ṣé, ìyá mi.
Headquarter bí ẹ̀mí òkùnkùn tí wàá wà Nàìjíríà, ó ti kọ́ estate síbẹ̀. Ṣé ẹrú wa yìí jọ́ òkan la fẹ́ bọ́ ń bẹ̀?
Ah, bá a ṣe máa bọ́nà láti ń ṣe yìí, bá a ṣe máa bọ́nà láti ń ṣe. Ẹ ṣé, ìyá mi.
Ẹjọ́ náà á fún yín microphone tó tóbi jù báyìí lọ o.
Àmín o. Ẹ ṣé.
Ẹ ṣeun, God bless you.
Yes, ma. Yeah. Kàkó oníkùmọ̀ṣẹ́ wà ń bẹ̀. Kàkó oníkùmọ̀ ẹkùn ṣẹ́ wà ń bẹ̀. Hello.
Ẹ mo lè sọ̀rọ̀.
Mo ń bá ọ, Godfather. Ok. Kàkó oníkùmọ̀ ṣẹ́ wà ń bẹ̀. Ó dà ẹ, Godfather, ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ sọ̀rọ̀. Ẹ gbóhùn sókè.
Kálẹ̀ gbogbo ilé o.
Ẹ mọ̀ kálẹ̀.
Mo rí voice note Táíwò Òjò, a ti mọ̀ pé kò lè sọ̀sẹ̀ oore. Ọlọ́run ló jẹ́ kó ṣìṣe. Táíwò Òjò, ó máa ṣẹ̀wọ̀n léètò kò sí yìí.
Sam Ojo, Sam Ojo.
Sam Òjò àmì ó máa ṣẹ̀wọ̀n. Olórí burúkú ni ẹ́. Ìjọ tí mo ti rí súnú ẹ, first time tí kọ́kọ́ máa gbó olórí burúkú ìpàdé, ìjọ tó sọ̀rọ̀ ìyá arúgbó kan tó ní kó mú
Kò mú ìwé lẹ̀ wá, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
That was the first time tí mo kọ́kọ́ mọ olórí burúkú yìí. Bí mo dẹ̀ ṣe rí báyìí, omi jábọ́ lójú. Mo dẹ̀ ní pé, ah, ọjọ́ náà ń bọ̀ lólúwa wí, ọjọ́ náà dé.
Ó ti dé, ó ti dé. Enough is enough.
Ọjọ́ náà.